Brethren, you are welcome back to my channel, Mercy Points Live. And as you are joining us, as you are sharing and comments on this video, on this program, God Almighty will do a great thing in your life today in the name of Jesus. Today, I will be broadcast today's programs by using Yoruba. Please kindly bear with us. Mo kí wa pé ẹ káàbọ̀ sí abẹ́ ètò ti tòní, èyí tá a pè ní Ibi Àánú. Gbogbo èèyàn tó bá darapọ̀ mọ́ ètò ìléni, lórúkọ Jésù, àánú Ọlọ́run kó fọ̀hún lórí ayé yín lórúkọ Jésù. Kí a tó tẹ̀síwájú ní kíkó, ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A gbé ọ ga nítorí pé ẹ̀yin ọba tí ń jẹ́ kò ṣe ń tì. Kò sóhun tó wù bó ṣe lè lọ tó àbí tóbi tó, kò sí bí ogun ṣe lè tóbi tó tọ́lọ́run ò lè wó palẹ̀. Bíbélì tẹ̀ fi yé wọn wípé ta ni òkè níwájú Serubábẹ́lì? Ó ní gbogbo yín ní ó di pẹ̀tẹ́lẹ̀. Bàbá, gbé ọ ga torí pé ẹ ń sọ òkè àwọn èèyàn di pẹ̀tẹ́lẹ̀ lẹ́nìí. A gbé ọ ga torí pé gbogbo ìdojúkọ tó fẹ́ dojúkọ iṣẹ́ wọn nínú ọdún tuntun yìí, òun lẹ́ ò bá wí nínú ayé wọn. Ọlọ́run, a gbé ọ ga, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ láti gbà láti lọ látọ̀sẹ̀ kọjá títí di ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ pé tí mo wá padà láyọ̀ àtàláfíà. Ọlọ́run, a fìyìn forúkọ yín. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa ká lè máa yìn ọ́. Afètòrí lé ọ lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run, ó yá wá gbà ṣàkóso. Ọlọ́run ìpè, Ọlọ́run àánú, ìwọ ló ṣe ọjọ́ ìní lórúkọ Jésù mímọ́, ẹ wá gbà ṣàkóso. Olúwa, wá jèrè agbára yín ká lè máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Arákẹ́ tó tẹ̀síwájú, wàá gbàdúrà yìí gidigidi gan, wàá pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́. Olúwa, lẹ́ni fún ètò òní dá sọ̀rọ̀ ayé mi. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa, ètò ti tòní, Olúwa, fi dá sí ètò ayé mi. Arúgbó ọjọ́, ètò ti tòní, arúgbó ọjọ́, Jésù ọmọ Ọlọ́run, fi dá sọ̀rọ̀ ayé mi, fi dá sọ̀rọ̀ ayé mi, fi dá sọ̀rọ̀ ìyàwó, ọmọ, ẹbí. Ọlọ́run, fi dá sọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ mọ́ ẹ wá ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Wàá gbàdúrà, wàá sọ fún Ọlọ́run, Olúwa, lẹ́yìn fi àánú rẹ bẹ̀ mí wò ní lọ́nà ọ̀tun. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mọ́, Olúwa, lọ́nà ọ̀tun, Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò lẹ́ni. Olúwa, gbogbo àwọn èèyàn tó wá sábẹ́ ètò lẹ́ni, lọ́nà ọ̀tun, Olúwa, fi àánú rẹ bẹ̀ wọ́n wò. Ẹ̀mí mímọ́, Ọlọ́run ìyanu, fi àánú rẹ bẹ̀ wọ́n wò. Gbogbo ọkàn tó máa darapọ̀ mọ́ ètò nìyí, Ọlọ́run ìpè, Ọlọ́run ìpè, Ọlọ́run ìpè, afẹ́kẹ́ bí àánú bẹ̀ wọ́n wò lọ́nà ọ̀tun. Olúwa, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ̀mí ẹ wá ṣe bẹ́ẹ̀, ká lè máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbàdúrà fún ọ, ìwọ tí inú ẹ bàjẹ́ lẹ́ni lábẹ́ ètò yìí, Ọlọ́run ayọ̀, ó yẹ kó fún ẹ ní ayọ̀ lórúkọ Jésù. Gbogbo tó bá béèrè lẹ́ni lórúkọ Jésù, ó yá kó wọnú àṣẹ lọ. Ọlọ́run kó dá sọ̀rọ̀ ayé rẹ nípasẹ̀ ètò òní lórúkọ Jésù, ọ̀rọ̀ yóò dayọ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, mo kọ́ a káàbọ̀ wípé èyí jẹ́ ọ̀sẹ̀ kejì nínú oṣù ọdún tuntun tá a wọ̀ yìí àti nínú oṣù tuntun yìí. Mo sì gbàdúrà wípé nínú ọdún tuntun yìí, ọdún 2022 yìí, mo gbàdúrà fún ọ, ìwọ tó ń wò mí lọ́wọ́ nínú ilé, lórúkọ Jésù, Gbogbo ohun tó jẹ́ ti tèmi náà dùn yìí, ó yá kó já sí èrè fún ọ lórúkọ Jésù. Àwọn tá a fẹ́ wò gan-an lẹ́nìí, òun ni àdúrà láti pa ohun tó fẹ́ ohun ìtakò lórí iṣẹ́ rẹ. Àdúrà láti mú ìtakò kúrò lórí iṣẹ́ rẹ. Mo gbàdúrà lẹ́ni nípa àdúrà tá a gbà lábẹ́ tó ti tèní, gbogbo ohun tó fẹ́ tako iṣẹ́ rẹ nínú ọdún yìí, Ọlọ́run kó fi iná palẹ̀ rẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ má kó fi iná palẹ̀ rẹ̀ mọ́. Ibi gangan tá a ti mú ọ̀rọ̀ yìí, òun ni ìwé Mátù orí 13 ẹsẹ̀ 25. Ìwé Mátù orí 13 ẹsẹ̀ 25, òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá, ó sì fún èpò sínú àlìkámà, ó sì bá tiẹ̀ lọ. In English, ó ní pé he said, "But when a man slept, his enemy came and sowed tares among the wheat, and he went away." Gbogbo ọ̀tá tí ń fún èpò sínú iṣẹ́ rẹ lọ́dọọdún tó ti fẹ́ gbìyànjú ẹ̀ lọ́dún yìí, iná Ọlọ́run, àrá Ọlọ́run, ó yá kó pa ọ̀tá náà run lórúkọ Jésù. Ẹ̀yin ará, mo fẹ́ kó mọ̀ dájú wípé oríṣiríṣi ọ̀nà ni ọ̀tá ti mú èèyàn, torí pé oríṣiríṣi ọ̀nà ni ọ̀tá ti ń fi ìyà tó fi ń jẹ ayé àwọn èèyàn. Oríṣiríṣi ọ̀nà ni ọ̀tá dì fi ń dojúkọ àwọn èèyàn. Mo gbàdúrà lẹ́ni, ọ̀nà kọ́nà tí Sátánì fẹ́ fi dojúkọ iṣẹ́ rẹ lọ́dún yìí, Ọlọ́run kò dí ọ̀nà yẹn pa lórúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ ìyàwó lọ̀tá fi ń dojúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ ọmọ lọ̀tá fi ń dojúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ ọkọ lọ̀tá fi ń dojúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ ìgbéyàwó lọ̀tá fi ń dojúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ iléèwé lọ̀tá fi ń dojúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ gangan òní pé nípa ti iṣẹ́ ọ̀tá fi ń dojúkọ wọn. Ṣùgbọ́n èyí tá a fẹ́ yàn lénìí, òun ni wípé tí pípa tí fífi àdúrà pa ogun alátakò ń lórí iṣẹ́. Mo gbàdúrà lénìí, gbogbo ogun alátakò lórí iṣẹ́ rẹ, ó yá kílẹ̀ lanu kó gbẹ̀mí lẹ́nu lórúkọ Jésù. Nípasẹ̀ àṣẹ tí ń bẹ lọ́dún mi àtúrò ẹ̀fẹ́ tí mo rí gbà, gbogbo alátakò lórí iṣẹ́ rẹ, gbogbo nǹkan tí ọ̀tá fẹ́ fi tako iṣẹ́ rẹ lọ́dún yìí kó má bàa lè fún ẹ lórè, lórúkọ Jésù, ọ̀tá náà àti irinṣẹ́ rẹ̀ náà, nípasẹ̀ àdúrà yìí, orúkọ Jésù, ó yẹ kó máa dòkú lórúkọ Jésù, kó máa dòkú. Bíbélì fi yé mi pé ńgbà téèyàn sọ̀tá rẹ̀ wọ́n, ó sì fún èpò sínú àdìkámẹ̀, ó sì lọ sínú iṣẹ́ rẹ̀, ó sì lọ. Ẹgbọ́n ohun gangan tí mo fi bèrè pé kí ni ọ̀tá, kí ni èrè ọ̀tá, kí ni ọ̀tá fẹ́, kí ló máa ń dùn nínú àwọn ẹni ibi, àwọn ẹni ìkà láti máa bà ohun tó bá dára jẹ́? Èèyàn sùn, ó ti gbìn, ó ti gbìn, ó ti gbìn ohun tó ń retí ní pé kó wá kórè, ó sì lọ ló lọ sùn. Ṣùgbọ́n kílẹ̀ tó mọ́, ọ̀tá ti wá, ó ti fún èpò sínú iṣẹ́ rẹ̀, ó sì bá tiẹ̀ lọ. Mo gbàdúrà léni, gbogbo ẹnikẹ́ni ọ̀tá kọ̀dà tó lóun bá fẹ́ fi èpò sínú iṣẹ́ rẹ̀, tó lóun bá fẹ́ fi gbèsè sínú iṣẹ́ rẹ̀ lọ́dún yìí, ọ̀tá bẹ́ẹ̀, lórúkọ Jésù, àárọ̀ Ọlọ́run ó yá kó sọ́pa lórúkọ Jésù. Mo ní ọ̀tá kọ́tà tó bá náà máa fi torí pàṣẹ iṣẹ́ mú ọ nínú ọdún yìí, lórúkọ Jésù, ọ̀tá bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu, ó yá kó gbé mi. Ẹ̀gbọ́n, nínú ìwé Nehemia, Nehemia wà nínú ìwé kátó lẹ́yìn tabakọjá Ezra kákan Nehemia àbí kátó dé Esther, ó wà láàrin méjèèjì, òun ni Nehemia wà nínú ìwé, nínú ẹsẹ̀ orí kẹrin níbẹ̀, ẹsẹ̀ 7, Bíbélì fi yé mi wípé, ẹ jẹ́ kí n kà á. Ó ní ó sì ṣe nígbà tí Sábàtà àti Tòbáyà àti àwọn ará Arábíà àti àwọn ará Amónì àti àwọn ará Asodi gbọ́ pé a fẹ́ mọ odi Jerúsálẹ́mù, a fẹ́ mọ odi Jerúsálẹ́mù dé òkè, àti pé bẹ̀rẹ̀ sí í tún ibi tí ó ya ṣe, inú bí wọn, inú run wọn gidigidi.
Gbogbo ẹni tí inú ru gidigidi torí pé òun rí ṣe lórí iṣẹ́ rẹ, tó bá kọ̀ tó bá yí padà, ká tó parí àdúrà yìí, ilẹ̀ ìlànà ó yá kó gbé ọ̀tá yẹn mì lórúkọ Jésù. Gbogbo ẹni tí ń bọ́ ọjà nítorí iṣẹ́ rẹ̀, Ọlọ́run ò, lórúkọ Jésù, mo fẹ́ kẹ́ gbé idà yín dìde láti ọ̀run wá. Ó yá, irú ọ̀tá bẹ́ẹ̀ lórúkọ Jésù, ẹ̀yin idà Ọlọ́run, ó yá kó bà lórúkọ Jésù. Sálábàdà Tòbáyà, wọ́n dìde nítorí iṣẹ́ tí Nehemiah fẹ́ ṣe. Wọ́n dìde, wọ́n kóra pọ̀. Ẹsẹ̀ kẹjọ fi yé mi wípé ó gbé gbogbo àwọn gbogbo wọn sì jọ gbìmọ̀ pọ̀ láti wá ibà láti wá bà Jerusalem jẹ́ àti láti ṣe ìkà sí gbogbo ẹnikẹ́ni tó ti ṣèlérí. Bí wọ́n gbìmọ̀ pọ̀ ní o, bóyá ẹnìkan ní o tó lòun máa ba iṣẹ́ rẹ̀ jẹ́ lọ́dún yìí, Ọlọ́run kó tó mú ìmọ̀ rẹ̀ ṣẹ lórúkọ Jésù. À ń fẹ́ kí Ọlọ́run kó sàrà láti ọ̀run, kó ru ọ̀tá bẹ́ẹ̀ nù lórúkọ Jésù, kó ru ọ̀tá bẹ́ẹ̀ nù lórúkọ Jésù. Ó ní àti láti ṣe ní ìkà. Gbogbo ẹni tó fẹ́ fi tipasẹ̀ iṣẹ́ rẹ̀ ṣe lórúkọ Jésù, wọ́n wọ ọ̀rìn lójijì lórúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ tipasẹ̀ iṣẹ́ mi ṣe mí níkà, gbogbo ẹni tó ti fẹ́ pasẹ̀ iṣẹ́ rẹ̀ tiẹ̀ níkà lójú lórúkọ Jésù, ilẹ̀ kó ga jù wọ́n lọ. Ọlọ́run tó kó bínú sí wọn. Jẹ́ kí n sọ fún ọ, àdúrà ló lè fi já tó lè sí bọ́ lórí ogun alátakò lórí iṣẹ́, torí pé lẹ́yìn kó má tún má bá ti di December, kó má tún wá sọ pé iṣẹ́ rẹ̀ ò fún elérè. Láti tè mú àkọrí àdúrà yìí lákòókò yìí, láti tè ṣiṣẹ́ lórí ẹ̀, kó o ṣe tó láti gbàdúrà. Mo sì gbàdúrà wípé ọ̀rọ̀ ayé rẹ̀ ó yá kó ṣí lórúkọ Jésù. Mo gbàdúrà gbogbo tó bá bẹ̀ lábẹ́ àdúrà lè tè ní, ó yá kó tẹ̀ lọ́wọ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ṣùgbọ́n ká tó wọnú àdúrà yìí lọ torí àkókò wa, gẹ́gẹ́ bí ìṣe wa, a ó ka ìwé Psalm protelo, a ka ìwé orin Dáfídì gẹ́gẹ́ bí a ṣe ń kà á, a ó sì bẹ̀rẹ̀ sí gba àdúrà, torí pé lẹ́ni àdúrà párẹ́bẹ́lẹ́ la fẹ́ wá gbà. Mo sì gbàdúrà pé bí wọ́n ṣe ń ké pe Ọlọ́run, Ọlọ́run yìí á sì fi àánú á fi gbọ́ àdúrà rẹ lórúkọ Jésù. A ó ka Psalm 70, òun la fẹ́ kà lẹ́ni. Psalm 70 la fẹ́ kà lẹ́ni, òun la fẹ́ kà lẹ́ni. Ó ní, Olúwa Ọlọ́run, yára gbà mí, Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn mi, kí wọn kí ó sì dààmú, kí wọn kí ó sì padà sẹ́yìn, kí a sì dààmú wọn tí ó wá ìpalára mi. Gbogbo ẹni tí ń wá ìpalára iṣẹ́ rẹ lọ́dún yìí, gbogbo ẹni tí ń wá ìpalára nípasẹ̀ iṣẹ́ rẹ, idà Ọlọ́run yóò bà wọ́n lórúkọ Jésù. Ó ní kí a pa wọ́n ní ìkẹyìn dà fún èrè ìtìjú àwọn tí ń wí pé ha. Kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀, kí inú wọn kí ó sì máa dùn nípa tìrẹ, kí irú àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ kí ó sì máa wí nígbà gbogbo pé, kí a gbé Ọlọ́run ga. Ṣùgbọ́n tálákà àti aláìní ni èmi, Ọlọ́run, yára sí mi. Ìwọ ni olùrànlọ́wọ́ àti olùgbàlà mi, Olúwa, má ṣe pẹ́ títì. Mo gbàdúrà fún ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run yóò yára sí igbe rẹ lórúkọ Jésù ní kíákíá ká tó parí ọ̀sẹ̀ yìí. Ní gbogbo àdúrà tó gbà, mo ní Ọlọ́run yóò yára sí igbe rẹ lórúkọ Jésù. Àbáyé afẹ́wọnú àdúrà pàmbẹ́ lọ́lọ́ wàá sọ fún Ọlọ́run, mo fẹ́ kí ọkàn rẹ kó rọ̀ mọ́ àdúrà tá ń gbà yìí. À ń gbàdúrà tako ogun ìtakò lórí iṣẹ́. Mo wá kígbe Ọlọ́run, Olúwa, wàá pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, yára gbà mí, gba iṣẹ́ mi kò lọ́wọ́ ọ̀tá lọ́dún yìí. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Bàbá, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa, gba iṣẹ́ mi kúrò lọ́wọ́ àwọn ọ̀tá lọ́dún yìí. Olúwa, gbogbo èèyàn tí ń wò mí lẹ́nìí, Olúwa, iṣẹ́ wọn, Olúwa, gbà kúrò lọ́wọ́ ọ̀tá. Ó gbàdúrà, Olúwa, gbà kúrò lọ́wọ́ ọ̀tá. Gbogbo iṣẹ́ wọn èyí tó ọ̀tá ò fẹ́ kó lérè fún wọn lọ́dún yìí, Olúwa, gba iṣẹ́ wọn kúrò lọ́wọ́ ọ̀tá. Gbogbo ẹni tí ń wò mí tí tẹ̀lé ètò yìí, lórúkọ Bàbá àtọmọ àtẹ̀mí mímọ́, Olúwa, fi agbára gbà wọ́n kó lọ, gba iṣẹ́ wọn kúrò lọ́wọ́ ọ̀tá, gba iṣẹ́ wọn kúrò lọ́wọ́ ọ̀tá. Gbogbo ẹni tí ọ̀tá tó fìyà jẹ nípasẹ̀ iṣẹ́ rẹ̀, Olúwa, gbà wọ́n, gbà wọ́n, gbà wọ́n, gbà wọ́n, gbà wọ́n. Olúwa, fi ètò tẹnu, Olúwa, fi gbà wọ́n. Olúwa, gbọ́ ọ̀tá, Olúwa, gbà wọ́n kúrò lọ́wọ́ ọ̀tá. Olúwa, gba iṣẹ́ wọn kúrò lọ́wọ́ ọ̀tá. Bẹ́ẹ̀ ni yóò rí, aṣọ ọ̀rùngùn Jésù Kristi Olúwa wa, àmín. A gbàdúrà míì nínú ìwé Genesis orí 30, ẹsẹ̀ 22. Wàá kígbe, wàá gbàdúrà, Olúwa, fi agbára rẹ mú ẹ̀gàn mi kúrò lọ́dún yìí. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa, gbogbo ẹ̀gàn tí mò ń bá pàdé lórí iṣẹ́ mi, Olúwa, bá mi fi agbára rẹ mú kúrò lọ́dún yìí lórúkọ Jésù. Gbogbo ẹ̀gàn tí mò ń bá pàdé lórí iṣẹ́ mi, Ọlọ́run ìpè, Ọlọ́run àṣẹ, Olúwa, fi agbára rẹ mú kúrò. Olúwa, mú ẹ̀gàn kúrò lórí iṣẹ́ mi. Gbogbo ẹ̀gàn tí ń bá pàdé níbi iṣẹ́ mi, gbogbo ẹ̀gàn tẹ́nikẹ́ni bá pàdé lórí iṣẹ́ rẹ̀, Jésù ọmọ Ọlọ́run, fi agbára rẹ, Ọlọ́run, fi mú kúrò. Mú ẹ̀gàn kúrò nínú iṣẹ́ wọn, mú ẹ̀gàn kúrò lórí iṣẹ́ àwọn èèyàn wọ̀nyí, mú ẹ̀gàn kúrò lórí iṣẹ́ mi nínú ọdún tuntun. Ọlọ́run, mú ẹ̀gàn kúrò lórí iṣẹ́ mi, mú ẹ̀gàn kúrò lára mi nípasẹ̀ iṣẹ́ mi. Olúwa, ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Ara wa gbàdọ̀, wa sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọdún yìí, sọ àwọn ọ̀tá mi di àpótí ìtìsẹ̀ mi. Ìwé Mátù orí 22, ẹsẹ̀ 44 láti má dúrà. Ìwé Mátù orí 22, ẹsẹ̀ 44 ọ̀làtí má dúrà. Wá kígbe, Olúwa, nínú ọdún yìí, sọ àwọn ọ̀tá mi di àpótí ìtìsẹ̀ mi. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run mi ò, nínú ọdún yìí, Olúwa, sọ àwọn ọ̀tá mi di àpótí ìtìsẹ̀ mi. Ọ̀rọ̀ rẹ wípé ẹgbẹ́ orúkọ yín ga ju ẹgbẹ́ ọ̀rọ̀ yín ga ju orúkọ yín lọ. Tó bá rí bẹ́ẹ̀, nípa ọ̀rọ̀ rẹ èyí tá a kọ sínú ìwé Mátíù orí 22, ẹsẹ̀ 44, Olúwa, sọ àwọn ọ̀tá mi di àpótí ìtìsẹ̀ mi lọ́dún yìí. Gbogbo ọ̀tá tó fẹ́ fi iṣẹ́ mi ní mi lára, Olúwa, sọ wọ́n di àpótí ìtìsẹ̀ mi lọ́dún yìí. Gbogbo ọ̀tá tó fẹ́ fi iṣẹ́ rẹ̀ ní ọ lára, ní orúkọ Bàbá àti Ọmọ àtẹ̀mí mímọ́, máàlì kábàlẹ́bò síndà, ọlọ́pọ̀ sọ̀tà bẹ́ẹ̀ dàpótí ìtìsẹ̀ lórúkọ Jésù. Gbogbo ọ̀tá tó fẹ́ fi iṣẹ́ rẹ̀ ní ọ lára lọ́dún yìí, lórúkọ Bàbá àti Ọmọ àtẹ̀mí mímọ́, iná láti ọ̀run, ó yá kó jó ọ̀tá yẹn lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa, àmín. Ó ní ìmàkímà kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìmàkímà, ìmàkímà kò má gbọ́dọ̀ jọ, kálábóró zundara, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Wá kígbe Olúwa, wá porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mímọ́. Olúwa, gbogbo ìgbìmọ̀ ọ̀tá, gbogbo ìgbìmọ̀ ìkà, gbogbo ìgbìmọ̀ àwọn ẹni ibi lórí iṣẹ́ mi lọ́dún, Olúwa, fi agbára rẹ̀ túká. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Bàbá, ní orúkọ Jésù, Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mọ́, gbogbo ìgbìmọ̀ àwọn ọ̀tá, gbogbo ìgbìmọ̀ àwọn ìkà èèyàn, gbogbo àwọn èèyàn bíi Ọlọ́run tí wọ́n gbìmọ̀, tó fẹ́ gbìmọ̀ ẹbí lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ àwọn èèyàn tí wò mí lónìí, Olúwa, tú wọn ká pẹ̀lú agbára rẹ̀. Olúwa, fi ìbínú rẹ̀ tú àwọn ọ̀tá náà ká. Gbogbo ọ̀tá tó fẹ́ gbìmọ̀ ẹbí lórí iṣẹ́ àwọn èèyàn wọ̀nyí, èyí tí wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa, fi ìbínú rẹ̀ tú wọn ká. Olúwa, fi ìbínú rẹ̀ tú wọn ká. Olúwa, bínú tú wọn ká. Olúwa, bí wọ́n gbé wọn ká. Jésù Kristi Olúwa wa, àmín. Alágbàdúrà wàá gbàdúrà, Olúwa, ta ní ọ̀tá bíi Sálábàtà àti Tòbáyà tínú ò dùn lórí iṣẹ́ mi? Olúwa, lọ́dún ìbá mi gbé wọn dè. Wọ́n yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mímọ́, gbogbo ọ̀tá bíi Sálábàtà àti Tòbáyà Èyí tí inú ò dùn sí iṣẹ́ mi, ẹ̀mí mímọ́ òwò nínú ọdún yìí, Olúwa gbé wọn dè, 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 Olúwa gbé wọn dè. Olúwa, mo fẹ́ kẹ́ ẹ rán wọn lọ sóko ìparun. Gbogbo ọ̀tàkọ́tà tó dàbí Sálábàtà àti Tòbáyà tínú òdùn sórí lórí iṣẹ́ mi, Ọlọ́run ayérayé o, Olúwa gbé wọn dè fún mi. Olúwa gbé àwọn ọ̀tá bẹ́ẹ̀ dè, Olúwa gbé wọn dè, Olúwa gbé wọn dè, Olúwa gbé wọn dè. Níbi tí wọ́n ti ń kóra jọ pọ̀ sí, Olúwa tú wọn ká, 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 tú wọn ká. Jẹ́rìí ara rẹ, Jésù Kristi Olúwa wa, àmín. A ó tún mú àdúrà mi nínú ìwé Jóòbù orí 19. Ibẹ̀ láti mú àdúrà mi, á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Ó ní bí ó ti lè ṣe pé ẹ̀yin yóò ṣògo sí mi lórí òtítọ́, tí ẹ sì mọ̀ fi ẹ̀gàn mi gún mi lójú, kí ẹ mọ̀ nísinsìnyí pé Ọlọ́run ni ó bì mí ṣubú, òun náà ó sì na ọwọ́ rẹ̀ yí mi ká. Ẹsẹ̀ 7, ibi tá a ti fẹ́ máa dúrà. Wàá gbàdúrà gidigidi, wàá gbàdúrà yìí gidigidi. Ó ní, kíyèsí, èmi kígbe pé ọwọ́ alágbára, ṣùgbọ́n a kò gbọ́ tèmi. Èmi kígbe sókè, bẹ́ẹ̀ ni kò sì dájọ́. Ó sọgbà dí ọ̀nà mi tí èmi kò lè kọjá. Wàá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo gbà tó ta so mọ́ ọ̀nà iṣẹ́ mi tí ò fẹ́ kó fún mi lérè lọ́dún yìí, Olúwa bá mi fà wọ́n tu pátápátá. Olúwa, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo gbàkógbà tó ta fẹ́ sọ sójú ọ̀nà iṣẹ́ mi lọ́dún yìí kó má bàa lè fún mi lérè tó yẹ, tó yẹ mí, tó yẹ ògo rẹ, Olúwa bá mi fà àwọn ọgbà náà tú. Olúwa bá mi Olúwa, àwọn ọgbà náà, Olúwa bì wọ́n ṣubú. Gbogbo ọgbà kúkú, gbogbo ọgbà àìléso, gbogbo ọgbà àìlérè èyí tó ta fẹ́ so, tó fẹ́ so mọ́ ọ̀nà iṣẹ́ mi lórí, ẹ̀mí mímọ́, Olúwa bá mi fà á tu, Olúwa bá mi fà ọ̀tá náà tu. Gbogbo ọgbà kùkùn èyí tá a fẹ́ gbìn lórí iṣẹ́ mi lọ́dún, Olúwa fà wọ́n tu, Olúwa fà wọ́n tu, ẹ má fà wọ́n tu, Olúwa fà wọ́n tu, ẹ má fà wọ́n tu, Olúwa fà wọ́n tu, ẹ má fà wọ́n tu, kí lè máa yàn ọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Gbàdúrà yìí, ẹsẹ̀ 8 náà, ó ní ó sì mú òkùnkùn sú sí sípa ọ̀nà mi. Gbàdúrà, Olúwa, fi ìmọ́lẹ̀ rẹ ká gbogbo òkùnkùn tí ọ̀tá fẹ́ fi bo iṣẹ́ mi mọ́lẹ̀ lọ́dún. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mímọ́, Olúwa, gbogbo òkùnkùn èyí tí ọ̀tá fẹ́ fi bo iṣẹ́ mi mọ́lẹ̀ lọ́dún yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá ká wọn dà. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá ká wọn dà. Gbogbo ìkùnkùn tọ́ta fẹ́ fi bo iṣẹ́ mi lọ́dún yìí, gbogbo ìkùnkùn tọ́ta fẹ́ fi bo iṣẹ́ rẹ lọ́dún yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá kó ká wọn dà. Lórúkọ Jésù, ó yá kó ká wọn dà, ó yá ká wọn dà. Olúwa fi iná ìmọ́lẹ̀ rẹ ká wọn dà. Olúwa fi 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 ìmọ́lẹ̀ rẹ ká wọn dà. Bẹ́ẹ̀ ni yóò rí aṣọ ìnúgù. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ 9, ó ní ó sì ti bọ́ ògo mi, ó sì ṣí adé kúrò. Wá gbàdúrà, wá sọ fọlọ́, Olúwa, gbogbo ọ̀tàkọ́tà èyí tó fẹ́ bọ́ ògo iṣẹ́ mi lórí, Ọlọ́run ò fi idà rẹ pa wọ́n ní kíákíá kó tó ṣe é. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mímọ́, gbogbo ọ̀tàkọ́tà èyí tó fẹ́ bọ́ ògo iṣẹ́ mi dànù lórí, idà Ọlọ́run ó yá jẹ lára, idà Ọlọ́run jẹ lára rẹ̀. Gbogbo ìwọ tó wọ̀ mí, ọ̀tàkọ́tà tó náà fẹ́ bọ́ ògo iṣẹ́ rẹ̀, ògo iṣẹ́ ìyàwó, ògo iṣẹ́ àwọn ọmọ rẹ̀, ó tó náà mú bọ́dà lórí, lórúkọ Jésù, irú ọ̀tá bẹ́ẹ̀, idà Ọlọ́run kò jẹ lára rẹ̀, idà Ọlọ́run kò jẹ lára rẹ̀, idà Ọlọ́run kò jẹ lára rẹ̀, idà Ọlọ́run kò jẹ lára rẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Gbàdúrà, wá sọ fún Ọlọ́run, Olúwa, ọ̀tàkọ́tà tí ń gbèrò Láti fẹ́ ṣe adé kúrò lórí mi nípasẹ̀ iṣẹ́ mi, Olúwa, dìde ìbínú rẹ, kò sì kò dìde ìbínú rẹ lòdì. Ìbínú Ọlọ́run, ó yá kó sọ lòdì sọ́tà bẹ́ẹ̀. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mọ́, gbogbo ọ̀tàkọ́tà èyí tó fẹ́ ṣe adé kúrò lórí mi nípasẹ̀ iṣẹ́ mi lọ́dún yìí, ẹ Ọlọ́run o, jẹ́ kí idà rẹ jọ lára rẹ̀. Olúwa, bá mi jẹ́ lu ìbínú rẹ sí ọ̀tá bẹ́ẹ̀. Gbogbo ọ̀tàkọ́tà èyí tó fẹ́ ṣe adé kúrò lórí ẹ nípasẹ̀ iṣẹ́ rẹ lọ́dún yìí, lórúkọ Jésù, ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run, ó yá kó ru sí ọ̀tá bẹ́ẹ̀. Ìbínú Ọlọ́run, ó yá kó ru sí ọ̀tá bẹ́ẹ̀. Ìbínú Ọlọ́run, ó yá kó ru sí ọ̀tá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí aṣọ ònúgùn. Jésù Kristi Olúwa wa, àmín. Gbàdúrà yìí, ẹsẹ̀ 10, ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 10, ó ní ó sì ti bá mi jà ní ìhà gbogbo. Wá gbàdúrà: Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ọ̀tá tí ń bá mi jà ní ìhà gbogbo lórí iṣẹ́ mi. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mímọ́, gbogbo ọ̀tá yìí tí ń bá mi jà nípasẹ̀ iṣẹ́ mi ní ìhà gbogbo, Ọlọ́run ìpè mi o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, ó yá, fún mi ní ìṣẹ́gun lórí wọn lọ́dún yìí. Gbogbo ọ̀tá tí ń bá mi jà ní ìhà gbogbo lọ́dún yìí, gbogbo ọ̀tá tí ń bá mi jà ní ìhà gbogbo, gbàdúrà eléyà ní ìhà gbogbo lórí iṣẹ́ mi, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Olúwa, bá mi gbé wọn dé. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ọ̀tá bẹ́ẹ̀. Èmi máa fún mi ní ìṣẹ́gun lórí ọ̀tá bẹ́ẹ̀. Bá mi ṣe, Ọlọ́run, ká lè máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Wàá gbàdọ̀, wàá sọ fún Ọlọ́run: Olúwa, ó ní ìmàkímà kò máa gbọ́dọ̀ jẹ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá gbèrò ọ̀rọ̀ lórí iṣẹ́ mi o, ẹ̀mí mímọ́, bá mi ṣẹ́gun wọn. Wàá gbàdọ̀: Olúwa, Olúwa, gbogbo alátakò tó fẹ́ tako iṣẹ́ mi lọ́dún yìí, ó yá, lórúkọ Jésù, ẹ máa wọ ní ìgbèkùn lọ. Ó yá, sọ́ọ̀dì àdúrà. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mímọ́, gbogbo alátakò tó fẹ́ tako iṣẹ́ mi lọ́dún yìí, mo pa á láṣẹ lórúkọ Jésù, ẹ máa wọ ní ìdúró, ẹ máa wọ ní ìdúró, ẹ máa wọ ní ìdúró. Gbogbo alátakò tó fẹ́ tako iṣẹ́ ìyàwó mi, gbogbo alátakò tó fẹ́ tako iṣẹ́ ọmọ mi, gbogbo alátakò tó fẹ́ tako iṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lábẹ́ ètò ìlénì àbí tẹ́ ò ti padà wo ètò yìí, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ tako iṣẹ́ rẹ lọ́dún yìí, tó fẹ́ tako iṣẹ́ rẹ lọ́dún yìí, lórúkọ Jésù, inú ọ̀tá bẹ́ẹ̀ kó máa wọ ní ìgbèkú lọ. Lórúkọ Jésù, iná ẹ̀kún ilé ọ̀tá bẹ́ẹ̀ kó máa gbórí kún lọ. Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù Kristi Olúwa wa, àmín. Wàá pé orúkọ Jésù, wàá pé Ọlọ́run àánú lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, nínú ọdún yìí, Olúwa, fún mi lérè lórí iṣẹ́ mi. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, nínú ọdún yìí, Olúwa, fún mi lérè lórí iṣẹ́ mi. Nínú ọdún, Ọlọ́run, fún mi lérè lórí iṣẹ́ mi. Ọlọ́run ipò, Ọlọ́run àṣẹ wọn mi ò rí. Olúwa, fún mi lérè lórí iṣẹ́ mi. Gbogbo iṣẹ́ mi lọ́dún, Ọlọ́run o, Ọlọ́run o, jẹ́ kó Ọlọ́run o, jẹ́ Olúwa fún mi lérè lórí ẹ̀. Olúwa, fún mi lérè lórí iṣẹ́ mi nínú ọdún. Fún mi lérè tó yẹ mí lórí iṣẹ́ mi, èrè tó yẹ mí, tí ò fi ògo fún, tí ò fi títóbi ẹ̀hún ayé mi. Olúwa, fún mi lérè lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ mi. Ọlọ́run, fún mi lérè. Jésù Kristi Olúwa wa, àmín. Wàá gbàdúrà pé orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àánú, nínú ọdún, Olúwa, sọ iṣẹ́ mi di ńlá. Ó yá, gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run àánú lọ́dún, Olúwa, sọ iṣẹ́ mi di ńlá. Olúwa, jẹ́ kí iṣẹ́ mi ó gbilẹ̀ sí. Olúwa, sọ iṣẹ́ mi, Olúwa, mú iṣẹ́ mi gbilẹ̀ sí. Gbogbo iṣẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wò mí nínú ọdún, Ọlọ́run kó mú iṣẹ́ yín gbilẹ̀ sí. Mo ní kọ́ Ọlọ́run kó sọ iṣẹ́ yín di ńlá, Ọlọ́run kó tún mú iṣẹ́ yín gbòòrò sí. Lórúkọ Jésù, iṣẹ́ rẹ̀ kó gbòòrò sí, iṣẹ́ rẹ̀ lọ́dún yóò gbòòrò sí, iṣẹ́ rẹ̀ ò ní dókun. Bẹ́ẹ̀ ni yóò rí aṣọ ọ̀run gùn. Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run agbọ́gá torí pé ń gbàdúrà wa. A sọ wípé ṣé torí pé kò yípo padà. Ìwé ọ̀run wípé képe mi ẹni oṣù gbẹ́mi sì fi iṣẹ́ ńlá yẹn kàn yín. Bàbá, képe yẹn agbọ́ pé torí pé ń gbàdúrà wa. Máàlì kábàárà mùsùlùmí, gbogbo ẹnikẹ́ni èyí tí ń bẹ lábẹ́ ètò yìí, ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, iṣẹ́ rẹ, Ọlọ́run kò gbà kó lọ́wọ́ ta. Gbogbo iṣẹ́ rẹ, gbogbo iṣẹ́ rẹ èyí tó ta fẹ́ fi ní ọlá lọ́dún yìí, lórúkọ Jésù, ọ̀tá bẹ́ẹ̀ ìdálọ́ kò jẹ lára ẹ̀. Gbogbo èèyàn bíi Sárábàtà àti Tòbáyà èyí tó fẹ́ tako èrè iṣẹ́ rẹ lọ́dún yìí, Lórúkọ Jésù, kó máa wọ onídìí lọ. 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 Iṣẹ́ rẹ nínú ọdún yìí, lórúkọ Jésù, ó yá kó fún èrè nínú ọdún. Iṣẹ́ rẹ kó fún èrè, iṣẹ́ rẹ kó fún èrè, iṣẹ́ rẹ kó fún èrè, iṣẹ́ tó máa ṣe lọ́dún kó fún èrè. Mo gbàdúrà fún ìwọ tó ń wò mí lọ́wọ́ rẹ, lórúkọ Bàbá àtọmọ àtẹ̀mímọ́, gbogbo alátakò tó fẹ́ takò iṣẹ́ rẹ lọ́dún yìí, lórúkọ Jésù, ìbínú Ọlọ́run ó yá kó ru alátakò bẹ́ẹ̀. Gbogbo alátakò tó fẹ́ takò iṣẹ́ lọ́dún yìí, mo pa láṣẹ lórúkọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, irú alátakò bẹ́ẹ̀, Ọlọ́run ò yí dáná kó jẹ lára rẹ̀ lọ́dún yìí. Gbogbo alátakò tó fẹ́ takò èrè iṣẹ́ rẹ̀ sẹ́, lórúkọ Jésù, tó fẹ́ takò iṣẹ́ ọmọ rẹ̀, tó fẹ́ takò iṣẹ́ ọkọ rẹ̀, iṣẹ́ ìyàwó rẹ̀, lórúkọ Jésù, tó bẹ́ẹ̀ kó máa wọ orí rẹ̀ lọ, òtọ́ bẹ́ẹ̀ kó máa wọ orí rẹ̀ lọ, òtọ́ bẹ́ẹ̀ kó máa wọ orí rẹ̀ lọ, òtọ́ bẹ́ẹ̀ kó wọ orí rẹ̀ lọ. Ìwọ tó bá gbàgbọ́ lórí àṣà àdúrà yìí, mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ̀ lórúkọ Bàbá àtọmọ àtẹ̀mímọ́, lọ́dún yìí, ó yá, iṣẹ́ rẹ̀ kó gbèrò sí. Lọ́dún yìí, iṣẹ́ rẹ̀ kó gbèrò sí, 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 iṣẹ́ rẹ̀ kó gbèrò sí. Mo gbàdúrà fún ọ, gbogbo ẹni tí ń ronú sí ọ, tí ń ronú gidigidi lórí lòdì sí iṣẹ́ rẹ lẹ́ni gbóhùn tó bá kò tó bá yí padà, àrà Ọlọ́run ó yá kó ru ọ̀tá bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń ronú sí ọ gidigidi nítorí iṣẹ́ tó ń ṣe, gbogbo ẹni tí inú òdì sí iṣẹ́ rẹ, lórúkọ Jésù, lórúkọ Jésù, idà Ọlọ́run ó yá kó bá, idà Ọlọ́run ó yá kó bá, ó yá kó bá, ó yá kó bá. Mo wá sọ tẹ́lẹ̀ sí wọn tó ń wáṣẹ́ tó ti ríṣẹ́, ká tó parí oṣù yìí, ó yá, iṣẹ́ rere, iṣẹ́ rere, iṣẹ́ rere, ó yá kó tẹ̀ lọ́wọ́. Ìwọ tó ń wá iṣẹ́, ìwọ tó ń wá iṣẹ́ gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run èyí tí ó ní ká gbàdúrà lórí ìtakò iṣẹ́ lọ́dún yìí, ìwọ tó ń wá iṣẹ́, gbogbo agbára tí ń takò ẹ́ tó jẹ́ kó rí iṣẹ́ yẹn, ó yá, àjàgà ó yá kó já lára rẹ̀. Gbogbo àjàgà alátakò tó jẹ́ kó iṣẹ́ bọ́ sí, tó ti ń darí iṣẹ́ tó tọ́ sí, tí ń da rẹ̀ sẹ́lòmíì, àjàgà yẹn, Ọlọ́run kò fi náà já lẹ́nìí lórí kan Jésù. Ọlọ́run kò fi náà já lẹ́nìí. Ìwọ tó lórí iṣẹ́ rẹ, ìgbéga tó tọ́sẹ̀ tó yẹ kó ti ní lórí iṣẹ́ rẹ, ṣùgbọ́n tá a fi pọ́n lójú láti gbà yí wa, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Bàbá àtọmọtẹmọ, ọ̀gá tí ń fi ìgbéga rẹ pọ́n lójú, Ọlọ́run ó yá kó rù ọ́ lóye. Ọ̀gá tí ń fi ìgbéga rẹ rú ọ lójú, Ọlọ́run kó rù ọ̀tá rẹ lóye nínú iṣẹ́ rẹ. Ó yá, lódì kó ní ìgbéga lórí iṣẹ́ rẹ, lódì kó ní ìgbéga nínú iṣẹ́ rẹ, lódì kó ní ìgbéga lórí iṣẹ́ rẹ, lódì kó ní ìgbéga lórí iṣẹ́ rẹ, lódì ò ní di ahoro lórí iṣẹ́ rẹ, lódì ò ní di ahoro lórí iṣẹ́ rẹ, ò ní di ahoro lórí iṣẹ́ rẹ, lódì ojú ò ní tì ọ́. Wo, mo gbàdúrà fún lórí iṣẹ́ rẹ, lórí iṣẹ́ rẹ, inú ẹ̀ kó dùn. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ òrùgùn Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ìwọ tó ní tó rí àdúrà ẹgbà lẹ́ni. Mo sì gbàdúrà pé lórí iṣẹ́ rẹ, àṣírí ọ̀tá kò ní bò lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni ẹnikẹ́ni tá a bí nínú obìnrin àbí tá a fọbẹ gbẹ̀bí ẹ̀, èyí tí ní iṣẹ́ láàánú ìyà gbogbo lọ́dún yìí, lórúkọ Jésù, bá gbìyànjú ẹ̀, lórúkọ Jésù, ilẹ̀ rẹ ó yẹ kó gbé ọ̀tá yẹn mì. Bẹ́ẹ̀ ni yóò rí aṣọ orúgun Jésù Kristi Olúwa wa. Àmín. Aráká tó ṣe orí ọ̀fẹ́, mo rọ̀ ọ́ lórúkọ Bàbá àtọmọ àtẹ̀mọ́, ràn mí lọ́wọ́ láti fi ètò yìí ṣọwọ́ sẹ́lòmíì. Bákan náà, kó o sì gbìyànjú láti subscribe lórí YouTube wa. Bó ṣe ṣe bẹ́ẹ̀, mo gbàdúrà, gbogbo aláàánú tó yẹ fún ògo rẹ, gbogbo aláàánú tí iṣẹ́ rẹ nílò, Ọlọ́run kó polongo rẹ débẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí aṣọ ọ̀run go Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣe nítòótọ́ dépọ̀pọ̀ nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa sì máa gbénú Olúwa títí láéláé. Àmín.